Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Expressing their condolence.
Town, Oyo State.
Fún àǹfààní àwọn tó ń darapọ̀ mọ́ wa, ìkànnì BBC News Yorùbá la wà báyìí. Mo tẹ̀ tí wà níbi tí wọ́n fẹ́ tẹ́ òkú arákùnrin Timothy Adégòkè sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.